Mo ti dé kọ́lọ́dọ̀ má lè yẹ lọ. Mo ti dé pẹ̀lú wọn tún mi o. Mo ti dé pẹ̀lú ojú oorun mi o. Adékúnlé sẹ́mi ti dé. Ọmọ kékeré ọjọ́ òun tán wí. Wọ́n ṣe bí ẹyẹ kú ẹyẹ kú o. Ẹyẹ lọ má para wà ní ìṣe o. Ṣé bọ́mọ tán sọ lọ́jọ́ òun o? Òtútù dé pẹ̀lú ní ọ̀tún o. Ẹlẹ́dàá mi mo máa wá dúpẹ́ o. Ṣíjọ́nù dọ̀jọ́ alẹ́ o. Má jẹ́ káyé ṣe ẹ̀yẹ́ mi o. Kọ́ máa sọ bó ṣe kan lẹ́yìn mi o. Ọlọ́run ìwọ ṣá ló pè mí o. Ló sọ pé kí wá kọrin fáyé. Má jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi. Kọ́ máa sọ bó ṣe kò tán lẹ́yìn ẹ̀ o. Kọ́ máa ní Ọlọ́run mi dà o. Ìwọ ṣá ló lọ́pẹ́ lọ́dọ̀. Bàbá mi mo máa wá dúpẹ́ o. Ọ̀rọ̀ kan gbé mi nínú ara mi. Ṣé kí wí fọmọ Ádámọ̀? Ó ṣe dùn mí ni máa wí fáyé. Ọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjà. Kí ló dé tàpárá wa lẹ́kún? Àpárá wa lẹ́kún jayé. Kí ló dé ìjọba Nàìjà? Ẹ ò tún Nàìjà yìí ṣe. Ìṣọwọ́ olóṣèlú wa. Ara yín nìkan lẹ mọ̀. Ebi ń pa mẹ̀kúnnù láyé. Ebi ń pa ọmọ Ádámù táyé o. Ẹ rántí gbogbo Nàìjà. Ìlérí tẹ̀ ń ṣe ẹ̀ ò ṣe o. Kò ṣe bá ti jọ sọ́lẹ̀ yìí o. Tí n bá rí àdúgbò mi o. Tẹ̀mí Àkànjí tẹ̀mí gbẹ́. Ọ̀nà dáàbò dẹ̀ tún síná. Ebi ń para ẹ wọ́n kígbe. Ẹ̀jẹ̀ ṣèlérí pé ó máa jẹ. Ṣáì padà sábúrú wà ní. Ìjọba Buhari kí ló dé o? Ẹ bá wa tún Nàìjà yìí ṣe. Ọmọdé ni mo wà Dékúnlé. Tẹ́lí sanwó rẹ̀ tún máa dá. Sódìgbà tí ń bára rúgbó. Àbí tí ń bá rẹ̀ bímọ. Àbí tọmọ ọmọ mi bá ń bímọ. Kí Nàìjíríà kó tó lè dá. Ẹ jọ̀wọ́ ẹ bá wa wá tún ṣe o. Ìjọ̀wọ́ orílẹ̀ olóṣèlú o. Ìdìbò tó ń bọ̀ lọ́nà yóò. Ẹ má ṣe máa gé ká jẹ. Àwọn mẹ́ni ta fẹ́ kó hàn lé. Torí pé gbogbo irọ́ ni. Lẹ́ ń pa fọ́mọ Ádámọ̀. Ẹnu ẹ̀gàn lẹ́fín kó àjẹ o. Mo tún padà sọ́dọ̀ aráàlú o. Jẹ́ ń gba ráìsì kábírẹ́dì o. Ẹ̀ ń gba 3,000 ṣẹ́ o. Lọ́wọ́ olóṣèlú láyé. Ṣé ọmọ bọ́jọ́ ọ̀la wa o? Ṣóun làwa ń tà yẹn? Orí mi ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ipò àgbà ni mo lọ yìí o. Láṣọ wọn aṣọ sùn láyé mi. Sọ mí dolókìkí láyé. Ìta àwọn tó ti gà sọ. Especially nídìí fújì yìí o. Látòrí aṣíwájú wa. Bàmí Àyìndé wá sí o. Àyìndé wá sí o. Tó fi dórí Àlàbí mi. Jíbọ́lá mi bàbá Pásùmá. Gáúsù Sàmọ́nì tiwa ni. Ìmọ̀lẹ̀ fún gbogbo olórin. Ẹ̀rí àsìgá fújò. Pàṣọ tó wọmọ lọ́mọ. Àdúrà mi ni kó dàgbà. Kó dàgbà kó tú àdògbò. Múyàlé bá mi Òṣùpá o.
Òṣùpá Saheed Akóredé o, ṣìbáwọn láṣíwájú tiwa. Àdúrà yín tó ti ń gbà ó, kọ́lọ́hún má ṣe jẹ́ kó wálẹ̀ o. Òkè òkè lọ́wọ́ fún mi gbé. Dékúnlé mi ò ní gbàgbé o lọ́wọ́ àwọn olóore mi, látòrí my producer, ẹ̀gbọ́n mi Tábíọ́sì o, láti kékeré lọ tí ń tọ́ mi títí tí mo fi tójú bọ́. Wọ́n sọ pé sẹ́mi ti máa lọ, wọ́n ní lọ́lọ́ lọ́hùn máa là, wọ́n ní nídìí iṣẹ́ fújì yó, ògo mi àtàn káyé, aráyé wá rí nǹkan mi lé o, títí ṣá lọ pẹ́ mi fún ìwọ ṣá lólórí mi o, ló jẹ́ ìyáálé ẹ̀gbọ́n mi o, Adélẹ́yẹ Sunday màá ní ọkọ̀ Olúwa Kẹ́mi ó mà ṣe o, tẹ̀bá kí ṣe òun ṣó pẹ̀bí bàbá ránlá Kẹ́mi bá kíkẹ́, bàbá Olúwa ẹ̀mí sí mi, ọkọ̀ èjì rẹ̀ mi Táíwò, gbogbo yín ẹ má dẹ̀ ṣe ọpẹ́ o. Orí mi ẹ̀dá mi yóò nígbà o, dákun máa para lẹ́yìn mi, má jẹ́ káráyé rí jì mí. Ọlọ́run ló lọ́pẹ́, bàbá mi dákun wá gbọ́pẹ́, káráyé má rí jì mí o, kọ́ra yọ̀ mí kó dire, kọ́ra yọ̀ mí kó dire o, kọ́ra yọ̀ mí kó dire, kọ́ra yọ̀ mí kó dire o, kọ́ra yọ̀ mí kó dire, kọ́ra yọ̀ mí kó dire o, kọ́ra yọ̀ mí kó dire. Olúwa tó fi máa gbọ́ o, kọ́ra yọ̀ mí kó dire. Àṣẹ àdé mi Victor mi, kọ́ra yọ̀ mí kó dire. Adélọ́dún mi Costa mi, bàbá mi mú èsì ń bọ̀, kọ́ra kọ́ra yọ̀ mí kó dire o, kọ́ra yọ̀ mí kó, kọ́ra yọ̀ mí kó dire.